Mímọ́ f'Olúwa ọba tó dáyé, àfọ̀mọ́fọlọ́hun ọba tó dọ́run, ìkẹ́ àti ìgẹ̀ fún Muhammad sallallahu alaihi wasallam. Èkó lóòlójú ó sì ń ríran, oyin kò lá ó sì ń sọ̀rọ̀, ìgbín kò lẹ́sẹ̀ ó sì ń rajò, kábíyèsí jálajàlá lù. Yẹ́ Látìfù lìtúfù bí ìyọ́nú Ọlọ́run ó kọjá agbára, àánú Olúwa mi kọjá fámìlì, Ọlọ́run tó ní wà dákun mọ́ padà, gbogbo ọjọ́ kò mí àdára sí. Yẹ̀yẹ́ ayé kò ní káyẹ̀ ó, ìríra ìrà kò ní kéra ó mọ̀rin. Ẹ̀sìn ń sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ̀sìn jẹ́jẹ́ ẹ̀yin kọ́ lẹ̀dá wa. Àṣẹ Ọlọ́run lẹ̀dá fi ń ronú, agbára Ọlọ́run lẹ̀dá fi ń sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló fi jọ́gbọ́n, gbogbo ọgbọ́n kọ́ ló fi jọ́rọ̀. Ọlọ́run tó lọ́gbọ́n dákun mọ́ padà, fọ̀rọ̀ ọgbọ́n bọ́ àlùfáà wa. Àlìwàzírù Akéwùgbàgbò, ayé retí wá sí tuntun, ẹ̀tọ́ wa sọ̀nà pẹ̀lú Kúránì, ọ̀rọ̀ ọgbọ́n tó bá tolúwa mú. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Má forí wéra wọn, kò dẹ̀ má fọmọ wọ́mọ. Kádàrá yàtọ̀ láti sàtíyà, má forí wéra wọn. Kádàrá yàtọ̀ láti sàtíyà, má forí wéra wọn.
Ṣọ́gbà má forí wéra wọn, má fọmọ wọ́mọ. Àní o má forí wéra wọn, má fọmọ wọ́mọ. Torí kádàrá yàtọ̀ láti sàtíyà, má forí wéra wọn.
Kádàrá yàtọ̀ láti sàtíyà.
Má fọmọ wọ́mọ.
Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú mo tó dé.
Adamallahu hayata Sheikh.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba ọ̀pọ̀ ẹ̀ ló ta kókó tí ò lè yí ẹ̀dá ènìyàn. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ta ló lè sọ pé òun fojú rí lẹ́yìn ànábì tó lọ òkè sánmà? Bọ́lọ́run ṣe ṣe ètò ayé kò yí ẹ̀dá kan, àgádágodo ni majority ń tọ́ bọ́lọ́run ṣe ṣe ètò ayé. Ẹ lọ wọ ọ̀rọ̀ kádàrà, níta bá kádàrá pẹ́dà ó dà láyé, gbogbo ọgbọ́n yóò sì dà.
Allah.
Nígbà ayé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì dágbére fáwọn sàábà, òun ọmọ tí ń bọ̀ lẹ́yìn ọdún tí ń bọ̀, bóyá òun sì wà láyé. Àmọ́ o ká tó túká, gbogbo ẹni tóun bá ṣẹ̀ kó wá gbẹ̀san, òun tọrọ àforíjìn, tí ò bá lè foríjìn òun kó wá gbẹ̀san kóun tó lọ o. Gbogbo ẹni tó ṣẹ̀ òun, òun foríjìn wọn, àmẹ́ni tó bá tóun bá ṣẹ̀ kó wá gbẹ̀san. Lẹ́nìkan bá nawọ́ látẹ̀yìn, Ukaza ọlọ́nàbí ọ̀sẹ̀ mi, ah, mo ṣẹ̀ ọ́ níbẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Oníjọ́ tá ń lọ sógun, mo wà nínú àwọn sójà tí wọ́n wà lọ́wọ́ wájú, ó wá mú igi dání, ó sọ fún wa pé ká tó straight, ká tó sáfù. Ó wá mú igi, òfin tì wá sẹ́yìn pé ká lè ráìm gẹ́gẹ́ bí ọmọ ogun. Igi tó gbé yẹn ó fi gbá mi níkùnjọ́ náà, ó dùn mí gan-an, ó dùn mí. Ànábì ní sọ́wọ́ àforíjì mi, ó ní mi ò ṣàforíjì o, màá gbẹ̀san ni. Ah, ó gbẹ̀san, ó ní bẹ́ẹ̀ ni. Ànábì ní ó yá múgi, ó bá múgi kan ní bá mú bọ̀ lọ́dọ̀ ànábì. Gbogbo àwọn sàábà dọwọ́ bojú pé ah, lójú wa náà ló lẹ́ni lànábì Ọlọ́run fẹ́ dẹ́rù eléyìí wò. Ó kù díẹ̀ tí ó dọ́dọ̀ ànábì, ó lànábì níjọ́ tó gbá mi nígi nínú kò sásọ lára mi.
Allah.
Aṣọ ń bẹ lára tiẹ̀. Ànábì ní sẹ́ ń bọ́ sáàtì ni, ó ní bọ́ sáàtì. Ànábì bá tọ́ bọ́ sáàtì, Lọ́ba dún wájú ẹ̀ ní bá mú igi yẹn bọ̀ ní dramatize bí ìgbà tí ó kó bọ ànábì. Ó kù díẹ̀ tí ó déwájú ànábì báyìí, ó sọ igi nù, lọ́ba dì mọ́ bọ́dí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó ní mo rí ṣe áá bọ́dì rẹ, ẹni ọba fara kan iná Ọlọ́run ò lè jó. Lóòótọ́ ni tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ o, àmọ́ mi ò gbẹ̀san. Mo wọ́n náà kí bọ́dì mi ọkàn bọ́dì ẹni kó oògùn rẹ ó tiẹ̀ kàn mí lára ká tó kú láyé, kí náà Ọlọ́run ó lè di ìwọ̀ fún mi.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi bá gbọ́wọ́lé lórí, ọ̀sàdúrà fún ẹnìkan bá tún náwó ọlá anabi ọ̀sẹ̀ èmi náà. Anabi ní sábà kọ́ka òkàṣà ó ti lọ. Tẹ́ bá ń pẹ́ ó lọ, sọ pé ó ti lọ, ó ti lọ. Òkàṣà ti lo sísítẹ̀mù tí wọ́n fẹ́ lò.
Fáwọn nàbí
Kí ni tí mo sọ débẹ̀?
Kàlíkẹ́ wà fi olókè.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ́ńkàlùkù ṣe yan kádàrá láyé. Mọ́ forí tiẹ̀ wé tẹlòmíì. Ipò tó gbé ẹnìkan ga ńlọ́yẹ̀yẹ́ ẹlòmíì. Ipò tẹ́nìkan lò tó fi lo 100 ọdún láyé lẹ́nìkan lò tí wọ́n sì pa sórí ẹ̀. Okòòwò bísínẹ́sì tẹ́nìkan ṣe tó dolóríire lẹ́nìkan ṣe tọ́ba rìn tìrantìran ẹ̀. Kádàrá ò jọra wọn, mọ́ ṣe forí wórí. Lamẹ́ríkà, President Barack Obama, ọmọ 47 years ló dàrẹ Amẹ́ríkà. Ìgbà tó kan Biden tí ń bá Barack Obama kó fáìlì, at the age of 78, ó lòjọba wo 80 years ni. Arúgbó ara ló fi ṣèjọba. Bá a ṣe kọ́nù, àtẹni ó di ní 40, àtẹni ó di ní 80, sáà méjèèjì sásà rẹ̀ láyé. Time ń bẹ fún kádàrá rẹ̀, wọ̀ lọ́nkán jù.
Allah.
Ìgbà tí orí Ọlọ́run ọkàn ń bẹ, mọ́ forí wórì. Pé èèyàn kánjú lọ ilé ọkọ kò túmọ̀ sí pé òní ọkọ̀ọ̀kọ̀ bímọ o. Pé èèyàn kọ́kọ́ bímọ láyé kò túmọ̀ sí pé òun lọ mọ́sìn o. Kéèyàn fẹ́ ọkọ lárúgbó kò túmọ̀ sí pé èèyàn obìnrin yóò sopọ̀ arúgbó yẹn o. Ètò ọlọ́ni, kádàrá yàtọ̀ síra wọn. Yakhluqu Allahu ma yasha wa yakhtar, ma kana lahumul khiyara.
Subhanallahi wa ta'ala.
Amma yushrikun. Yakhluqu Allahu ma yasha. Almighty Allah created human being with any form he so wishes.
Yakhluqu Allahu ma yasha'u wa yakhtar.
He package your destiny the way he wants.
Ma kana lahumul khiyara.
You don't have any capability to specialize anything for yourself. You can't select anything for yourself when it's come to destiny.
Subhanallah.
It's 100% an affair of your creator. Ọlọ́run ló ń to kádàrá. Subhanallahi.
Wa ta'ala.
Amma yushrikun. Mímọ́ ní fọlọ́hún, ọba tó tóbi kọjá nǹkan tẹ̀ ń rò pọ̀ mọ́.
Allah.
Ọmọ ìyá mi, kádàrá yàtọ̀. Abẹ́ obìnrin ọdún àlùbáríkà jura wọn lọ, bábí ọkùnrin náà sì yàtọ̀. Jẹ́ n sọ kan fún ẹ. Abẹ́ obìnrin tóbìnrin kan ní tó ní mental problem, tó ń rìn òhó kiri ìgboro, the same abẹ́ náà lobìnrin kan ní tó fi ṣe sìná, tó sì kó sọ́wọ́ àwọn ritualist tí wọ́n sì pàdánù. Abẹ́ kan náà ni wọ́n jọ ní, kò yàtọ̀. The same abẹ́ yìí kan náà, arábìnrin kan ní ilẹ̀ Mozambique, ẹni tó wà nínú ìtàn pé òun ni the only obìnrin ní gbogbo ayé tó fẹ́ president méjì, kì í ṣe lẹ́ẹ̀kan náà o, níbi ẹnìkan ò ti rí council ọ̀fẹ́. Òun fẹ́ the first president ti Mozambique tí wọ́n ń pè ní Samora Machel ló fẹ́. Ó fẹ́ president yẹn. Arábìnrin yẹn ní jẹ́ Samora Machel. Ó fẹ́ president ti Mozambique. Wọ́n bímọ fúnra wọn. Kò pẹ́ kò jìnnà, president yìí ó l'accident nínú plane, ó jáde láyé. Ọmọbìnrin yìí ṣọ̀fọ̀ ọkọ ẹ̀, ó rò páyé ti tán, àti nǹkan míì tó ń bẹnu kádàrá rẹ̀. Ó mọ tí ń bẹnu kádàrá rẹ̀ ló fi lérò pò ti tán.
Allah.
Ọdún kejì lẹ́yìn ìgbà náà ni wọ́n release Nelson Mandela, olórí South Africa. Wọ́n release ẹ̀, òun náà di president. Ó dìbò wọlé, ó di president. Nígbà tí ó fẹ́ yàwó, kò tó rẹ́ lómi ìfẹ́. Mozambique ló ti náwó gan arábìnrin Machel yìí padà, lọ́ba tó dìyàwó Barack Obama. Ẹ wo kádàrá tóun yàn. Ọ̀tọ̀ ń tiẹ̀, ọ̀tọ̀ ń tèmi, má dà pọ̀ mọ́ra wọn.
Ọ̀tọ̀ ní bóńkálukú ṣe yan kádàrá o, kò jọra wọn. Orí nílẹ̀ Yorùbá, wọ́n gbà pé kádàrá ní jẹ́ orí. Ọba orin Saheed Òṣùpá, orí ló mọ̀ jájú, orí ló mọ̀ jájú, ẹni tó rí bá ti dá kò ṣeé fara wé o, orí ló mọ̀ jájú.
Orí ló mọ̀ já, orí ló mọ̀ jájú, ẹni orí bá ti dá kò ṣe fara wé o, orí ló mọ̀ jájú.
Ní Nàìjíríà, ìyá kan bẹ, bọ́lọ́hún ṣe dá abẹ́ fún gbogbo obìnrin lọ́lọ́run dá tiẹ̀ náà. Ìyá tí ń pè ní Hajiya Dada Yar'Adua, ìyàwó mínísítà nínú ìjọba Nàìjíríà ní nígbà náà. Kì í ṣe ìyàwó mínísítà tí ń sáfẹ́fẹ́ yẹ̀yẹ́ kiri, òun àti tẹ̀sùbá rẹ̀ nínú ilé. Bó ṣe wá ṣe tó, ẹ wá wo àrà tọ́lọ́run wá fìyà ìdá lójú ayé ìyá yìí. Ọmọ ẹ̀ Musa Yar'Adua sì di president. Ọmọ tó bí ó di president. Ìyá yìí kan náà, òun ló bí Shehu Musa Yar'Adua ti ṣe governor rí o ní Katsina kó tó wá di president. Ìyá tá a wí, ó tó bí, òun ló bí Yar'Adua àkọ́kọ́ tóun náà ṣe senator rí, tó tún wà nínú àwọn tó ṣe mínísítà rí. Ìyá yìí kan náà, òun ló bí Senator Abdulaziz Musa Yar'Adua. Nínú abẹ́ kan náà, senator mẹ́ta jáde. Àwọn ọmọ ọmọ ìyá yìí mẹ́ta tí ẹ jóbìnrin, àwọn ni wọ́n fẹ́ governor state mẹ́ta ní the same time. Ìyá yìí tó ń jẹ́ àná fún governor mẹ́ta, fún governor Kebbi, governor Bauchi àti governor Katsina. Ìyá yìí tó wá jẹ́ grandmother fún mínísítà míì lójú ẹ̀mí ẹ̀. Ìyá yẹn wá ṣẹ̀ṣẹ̀ wá kó láyé ní 2024.
Allah.
Má forí wéra wọn, má fọmọ wọmọ.
Gbọ́.
Kádàrá yàtọ̀ láti sàtíyà.
Má forí wéra wọn. Kádàrá yàtọ̀
láti sàtíyà.
Má fọmọ wọ.
Ọlọ́run, ìwọ ló ṣe ayé àwọn obìnrin kan báyìí. Gbogbo obìnrin tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n fẹ́ràn Ọlọ́run, Ọlọ́run kò sọ ayé yín di dáadáa.
Àmín.
Àwọn ọmọ tó bá jáde lára wa, Ọlọ́run ṣe wọ́n lólóríire ọmọ, ṣe wọ́n lọ́mọ àmúpìtàn àfikàn ṣoṣo ìwọ Ọlọ́run, àfibẹ́ Ọlọ́run. Àmọ́ o, obìnrin tí ó bá nírú nǹkan báyẹn, lọ wádìí ẹ̀ o. Orí ọ̀fẹ́ ò kọ́mọ̀ láyé o. Nínú kó jẹ́ páwọn òbí ẹ̀ náà ti jẹ̀yà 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 tí wọ́n fọlọ́run lẹ̀, lọ́lọ́run wá kó fọmọ ní bọ́ọ̀kù, tàbí kó jẹ́ kóbìnrin yẹn gangan ló láwọn àjọ tó dá. Àjọ wo ni wọ́n dá síwájú Ọlọ́run? Bọ́lọ́run ọba wo àjọ àwọn òbí ẹ̀, ebó yẹ kó wo tiẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Sọ ọ̀dájọ́ rẹ̀ sá, sọ lọ́lọ́run, sọ ládùúgbò ayé. Kò sí ní tó lè adjust kádàrá lẹ́yìn àdúrà, ìlà àdúrà wọ́sọ̀ dàkọ̀. Lẹ́yìn àdúrà àti sàrà, kò sí ní tó lè change ẹ̀. Ọmọ ìyá mi tó bá ń bẹ̀ nú ayé, Alukurani ni wa atakum min kulli ma sa'altumuhu. Nobody has ever been given all. Ó lè ní gbogbo nǹkan tán láyé. Kì í ṣe gbogbo ntọ́ ọba lé lọ́ba. Anábì ò lé gbogbo ntọ́ bá, Jésù ò lé gbogbo ntọ́ bá. Nínú tí Jésù ọ̀fẹ́ ni pé kò fẹ́ kankan òun má gbélébù. Kódà ó ṣàdúrà rẹ̀ pé k'Olúwa yẹ agogo lórí òun. Ó ní àmọ́ ìfẹ́ tìrẹ ni ká ṣe. Àbálọ àbábọ̀, ìfẹ́ tọlọ́run ṣẹ lórí ẹ̀ tí wọ́n fi gbé lọ sí sánmọ̀, gẹ́gẹ́ bí Kùránì ṣe wí. Táwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nìtì dẹ̀ ní lọ́dọ̀ táwọn, wọ́n kàn má gbélébù ni. Kí ni tí mo sọ débẹ̀? Kò sẹ́ni tó wáyé tó jẹ́ pé gbogbo ohun tí ń wá láyé lórí. You can never get it all. Wa atakum min kulli ma sa'altumuhu. Almighty Allah says we be giving you just a portion of your request. Nobody has ever been given all. O lè ní gbogbo ohun tó o fẹ́ tán láyé. Ntọ́lọ́run bá fún ẹ, máa dúpẹ́ ni. Ó fún wọn láwọn kan, kò fáwọn ẹ, kò fẹ́ lòmí. Ntó ṣe fún wọn kò ṣe fẹ́ lòmí, ntó ṣe fẹ́ lòmí kò ṣe fún wọn. Nínú ayé ẹ̀dá, o ò lè rí yàn kọ́ ọ mọ́ rí nǹkan tó wò lára ẹ̀ pé, ah ah, kí ló dé tọ́lọ́run tó ṣe báyìí fún mi? Ọlọ́run olówó a máa rí tálíkà tí ó rí oore lára ẹ̀ tí ó pè, ah ah, Ọlọ́run sì ṣe léyìí fóun. Ẹni tó jẹ́ tálíkà lọ́lọ́run sì ṣe yìí fún. Àìmọye irú bẹ́ẹ̀ nínú ayé. Ọlọ́run tó sọ láàyè míì nínú Alukur'an, ó ní kudhma ataituk wa kun mina shakirin.
Shakirin.
Nítawọn Ọlọ́run bá yọ̀ ọ̀dà fún ẹ nínú ayé, àlọ́ lè ní gbogbo ẹ̀ tán. Ìtọ́lọ́run bá fún ẹ, gbàmú dáadáa, máa pọ́lìṣì ẹ̀, kó sì máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lillahi fil khaliki mọ̀tàrà tí mà sí yàtú.
Máàlì múrí látún
fíìmà kọ̀dọ̀ lọ.
Máa ní mọ́rẹ́ látún fi máa kọ́dọ̀ lọ.
Kéèyàn ó gbọ́dọ̀ olóríire kò sọ pé ó ṣe sóríire láyé.
Láì fi láìkì
Kó lórí bó bíyàn kò ní kéèyàn fi jó lórí.
Tààrọ̀ tí mo ṣe yàtọ̀.
Bánabi Nuhu ṣe lajú lẹ́ni tọ́mọ rẹ̀ fi parẹ́ sínú omi túfánì torí pọ́mọ yẹn èso lóríire. Ìdálímárìwò lam yukhlaq sa'ida minal hasal faqad khaba man rabba wa khaba mu'amilu. Bọ́lọ̀wọ̀n bá ti kádàrà oríire mọ́ èèyàn wá láti pìlẹ̀ ayé ẹ̀, ẹni ó tọ́jú ẹ̀ yọ sọ́ọ̀tì lórí ẹ̀, ẹni ó bí gan sọ́ọ̀tì ká tó wá pẹ́ ni tó tọ́jú ẹ̀. Ètò Ọlọ́run ni mọ́ forí tiẹ̀ wé tẹnìkan. Oore tiẹ̀, your luck is in the making, your fortune is in the making. Why hasting? Kí ni ń kẹ́ ẹ lójú tó ń pààyàn sówó? Oríire rẹ̀ ń bẹ ní making ni. Kò kàn sẹ́ni tí ò rí oore àgbàyanu láyé tí ò ní ní nǹkan tí ó fara gbà ní. Ọlọ́run kì í sábà ṣe bẹ́ẹ̀ kó o lè bá a mọ iyì orí Ọlọ́run ni ńlọlọ́run fi máa ń gbé gbà bẹ́ẹ̀. Kí ni ń bà inú jẹ́ tó o fẹ́ sí wà o? Ọlọ́run tó lọ́n bá ṣe tán tó fẹ́ sọ ẹ̀dá dá lágbára kò ní sùn lójú oorun kó jí kẹ́ wá rí adé lórí ẹ̀, kò sì ní announce ẹ̀ kàn rí páyé rẹ̀ change náà ni. Àmọ́ káyé rẹ̀ ó tó change, Ọlọ́run lè squeeze ẹ̀ fazilizilu zilizalan tọ́lọ́run ó squeeze ẹ̀ tí ó wò pé ha sáyé ọ̀parẹ́ báyìí. Ó lè do ní gbèsè tí ó ta gbogbo tó ní tán, tí ó sì ní mọ̀ pé ní tìtorí kóhun ó lè bá a mọ orí Ọlọ́run ni ó wà in the making. Orí Ọlọ́run bọ̀ lásìkò yẹn. Ìnira ní máa ń gbé ẹ̀dá gòkè, ìgbádùn kan ní sọ ẹ̀dá dákin o. Ẹ ọba ara àwọn tó pè ní hero lẹ́nìí, àwọn tó ń darí ayé, ó ò lè bẹ́ lọ́hùn ìṣòro tí wọ́n là kọjá nú ayé, ó ò lè bẹ́ lọ́hùn kọ́ làwọn ẹ̀ kọjá. Ètò Ọlọ́run ni ètò Ọlọ́run bá ṣe fún ọ, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Lillahi fil khaliqi.
Máa tààrà tí mo ṣe àtò mọ̀lẹ́ mọ̀rẹ́ látún.
Fíìmà kọ̀dọ̀ lọ máa lè múrí látún fíìmà kọ̀dọ̀ lọ. Ọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ, ọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ tó sọ ọ̀rẹ́ ẹ̀ dolóríire, ó lè jẹ́ alátakò kádàrá oríire tiẹ̀ o. Ọ̀tá ọ̀rẹ́ rẹ tó gbé ọ̀tá tó gbé ọ̀rẹ́ ẹ̀ ṣubú, ó lè jẹ́ pé ó ní sábàbí oríire tiẹ̀ o. Kádàrá yàtọ̀, ọ̀tọ̀ ní bóńkálukú ṣèyàn mọ̀já pọ̀ mọ́ra wọn. Àmọ́ tó o bá mọ̀ pọ̀ fẹ́ jẹ́ nǹkan láyé, nínú tí máa fa kádàrá ẹ̀yìn jù lẹ́ni tó o bá bá rìn láyé. Ọ̀pọ̀ èèyàn lọ́yàn kádàrá oríire tó jẹ́ pé ẹni tó bá rìn láyé ló kórí burúkú bá. Ó mọ̀ ní pé èèyàn Yorùbá ní ọlọ́mọdé abó lórí ibú wọkọ̀pọ̀. Ẹni kádàrá kú ti kò lórí ẹ̀ péjọ ní ọlọ. Ó ṣeéṣe káwọn tí wọ́n bá wọ mọ́tò kí gbogbo wọn ó sìn lọ sọ́hùn. Tí wọ́n bá ní kò rí bẹ́ẹ̀, lọ́wọ́ Suratul Fatir, bóyá àyà kejì àbí kẹta ó wà ń bẹ̀. Ọlọ́run á máa dín ẹ̀mí ẹ̀dá kù nítorí àwọn sábàbí kan nígbà míì, a sì máa jẹ́ kẹ̀dá ó lo ẹ̀mí ẹ̀ pé pérépéré. Ọmọ ìyá mi, sọ́ra fẹ́ni tó ń bá rìn láyé. Mọ̀lámútú já lisihu fàádárí àǹtò já lisahu.
Fàṣẹ́mú ẹ̀fọ́tò
mẹ́sọ̀ bàtẹ́lẹ̀ kò tó ní.
Fàṣẹ́mú ẹ̀fọ́tò mẹ́sọ̀ bàtẹ́lẹ̀ kùtù ní.
Jẹ́ kí n fi nọ́mbà mẹ́ta kí n fi ṣàlàyé fún ẹ bóyá ò gbọ́ mi yé. Àwọn nọ́mbà mẹ́ta kan bẹ, 0, 9 àti 1. Jẹ́ n fi ṣàlàyé fún ẹ. 0, àwọn kan wà nínú ayé ẹ, ìwọ́gbọ́n ò ní kàkéèyàn, ó lè jẹ́ pé òun lọ́lọ́run wò mẹ́la tọ́lọ́run fi ń gbé ẹ̀gà o. Ló fi gbọ́dọ̀ sọ́ra fẹ́ni tó bá lékù nínú ayé ẹ̀. Ó lé ẹlòmíì kú o, ó ń tàn ó lè má bàá má ti kú o. Igi téèyàn bá fojú rí náà, ọmọ ń gún yàn lójú nígbà míì. Tó o bá rí ilé tí wọ́n bá kọ́ 100 story building, ó possible kó jẹ́ pé pillar ẹyọ kan ló gbé gbogbo ilé yẹn dúró. Ó lè jẹ́ block ẹyọ kan, owó ọmọ block náà. Àwọn tí wọ́n bá jẹ́ zero nínú ayé ẹ, wọ́n á máa ní lára lára ayé, ọmọ kéta wọn, ṣàìtọ́nù ọmọ fẹ́ lè kú lẹ́gbẹ̀ẹ́ wọ́n, ọmọ parọ́ mọ́ wọ́n, ọmọ dìtẹ̀ ọfẹ́ lè kú lẹ́gbẹ̀ẹ́ kọ́wọ́ ó lè tẹ̀ ẹ́ ni. Sọ́ra fẹ́ni tó lè kúrò. Zero, àwọn ẹ̀dá kan bẹ láyé, zero ni wọ́n, ó fojú di wọn. Àwọn ní ẹ̀sìn lágbára jù nù kádàrà. Zero lágbára ju 1 lọ, zero lágbára ju 9 lọ. Tí zero bá kún 1, yóò di 10. Tó bá tó kún, yóò di 100. Tó bá tó kún, yóò di thousand. Tó bá kún, yóò di million, yóò di billion, yóò di trillion. Tó bá yọra ẹ̀ kúrò láàrin million, ń jábọ̀ wá sí thousand ni. Tó bá tó yọra ẹ̀, ń jábọ̀ wá sí one ni.
Àwọn zero èèyàn ń bẹnu ayé. Kì í ṣe gbogbo ẹ̀dá tí ń jẹ́ nínú oúnjẹ rẹ ló lè lé nílé ríra o. Ọlọ́run ò ní jẹ́ kó o fọlá pìtàn. Ẹlẹ́ẹ̀kejì òun ni one. One lè má kó oore tó pọ̀ wá, àmọ́ yóò dúró tí ọ kò ní sá, kò dẹ̀ ní kò ní sàbòsí. Ẹ máa fojú di òun náà pé kọ̀ lẹ́nìkan tó ń ta ilẹ́nìkan yẹn, òun náà ń bẹnu ẹni tí ń ran kádàrá lọ. Lẹ́yìn àwọn méjèèjì yẹn, nọ́mbà 2 to 9, fi nọ́mbà kan hàn mí tó dúró straight nínú gbogbo ètò kù. Zero yìí ó rọgbà yí ọ̀ka ni. Ó rí four bó ṣe rí gbàgbọ́ngbàgbọ́n, ó rí three ni ọkọ̀ ju bí ọkọ̀ ju ọ̀hún. Àwọn alábòsí, mùnáfíkì, àdọ́lùmí túlétúlé.
Túlé túlé.
Bó ṣe ń wò yín ló tún wọ̀ ohun tó tún yín mú.
Ó tún yín mọ́.
Kàkà kó fọwọ́, kàkà kó fọsẹ̀, kó túbà, jàgbàjàgbà rèdè rèdè ló bá ká.
Mùnáfíkì àdọ́lùmí.
Túlé túlé.
Bó ṣe ń wò yín.
Irú wọn súnmọ́ gbàgbàgbà, àìsàn fìfì ọ̀pọ̀.
Kàkà kó fọwọ́, kàkà kó fọsẹ̀.
Kó túbà, jàgbàjàgbà rè. Jẹ́ tó fọ́, jẹ́ ń bá bí ọ lọ sínú mathematics. Minus, ó rí pé straight ní plus àti division mẹ́tẹ̀ẹ̀ta tó fi kẹ́kọ̀ọ́. Minus kò ní wọnú ayé rẹ kọ́mọ yọ orí kùnú ayé ẹ o. Àwọn minus èèyàn ń bẹ láyé. Èyí tó burú ju minus lọ o ní division. Minus náà ni wọ́n fún packaging, ní packaging lókè, packaging ìsàlẹ̀ lójú ó di division.
Allah.
Yọ package ara ẹ̀ tó rò pé èèyàn gidi dé, sójà ní ọmọ kó kiri gbogbo ibi tí bá ń lọ, ó rò pé èèyàn gidi ni, yóò kó bá kádàrá ayé ẹ̀. Àmọ́ plus, ó fojú di pé wo bó ṣe wá rí gbàngbùgbàngbù, òun sì lolo òun ló lórí tí jẹ́ kí nǹkan ó kún mọ́ àwọn plus nínú ìyàwó, nínú ọmọ, nínú ọmọ ṣẹ́, nínú ọ̀rẹ́, nínú olólùfẹ́. Àwọn tó jẹ́ plus ayé ẹ̀, mọ́jẹ̀ wọn lè dànù. Tí wọ́n bá lè dànù, block ẹyọ kan tó bá yọ kúrò lára Cocoa House, gbogbo ẹ lè finish pátápátá. Má forí wéra wọn, má fọmọ wọ́n mọ́.
Torí kádàrá yàtọ̀ láti sàtíyà, má forí wéra wọn. Kádàrá yàtọ̀ láti sàtíyà,
Má forí
wọ́n mọ́.
Suratul Fatiha káàfà kan kàfẹ́ nìkan tí wọ́n sì fún ní ₦1,000. Fatia náà lẹ́lòmíì ká tó sì gba mílíọ̀nù kù ń bẹ̀. Wọ́n máa ń pòwe kan nílẹ̀ Yorùbá ká fi parí ẹ̀, wọ́n á ní má forí wórí mọ́ òye. Tálíkà Ọlọ́run kan kò ní nǹkan kan. Ọwọ́ àdìjọ́ kan ó ro gbogbo ẹ̀ pin. Ó láwọn ọmọ wọn ṣàjẹun. Àwọn adìyẹ tó ní, lọ́ba kó gbogbo adìyẹ rẹ̀ jọ. Kódà tó fi mọ́ ọmọ adìyẹ tó ṣẹ̀ṣẹ̀ pa, ó kó gbogbo ẹ̀ jọ. Lọ́ba kó sínú àgò. Bàbá olówó kan wà lẹ́gbẹ̀ẹ́ òun, wà lórí ọ̀chà ń wò. Ó wá ń bi pé kí ló ń kádìyẹ jọ sí? Ó ní mo fẹ́ ta gbogbo ẹ̀ ní ibi yìí pọ̀. Bàbá olówó yẹn ò sì rán lọ́wọ́. Ní bá ń wò ó, ní sọ wọn rà lọ́jà ni? Ó ní à tó bá ikú dọ́jà, ó ti dowó gidi. Nígbà tílẹ̀ òfin mọ́, bàbá olówó bá mú poison ọ̀dànù àgọ́ adìyẹ, gbogbo adìyẹ kú. Arákùnrin yìí jáde, lọ́ba bá òkú adìyẹ láàárọ̀ ọjọ́ kejì. Ó sun ẹkún ọrùn wọ̀ ọ́. Ó wá ní àmọ́ mo jẹ́rìí Ọlọ́run mi o, Ọlọ́run ọ̀jẹ́ wò mí bẹ́ẹ̀ lọ títí. Ó ní n tó fẹ́ rò, ó ní n tó fẹ́ lò. Ó ní wọ́n lọ ta òkú adìyẹ yìí, mo jẹ́rìí Ọlọ́run pé yóò jẹ́ kó tajà àyè lọ. Lọ́ba kó òkú adìyẹ dọ́jà. Déédéé ìgbà tó lé òkú adìyẹ lẹ̀, làwọn òyìnbó, làwọn scientists òyìnbó táwọn ń ṣe research kiri lórí flu, kí ni ń pa adìyẹ náà, bá bò òkú adìyẹ, wọn ni à a fẹ́ ra ọ̀pá adìyẹ ká lọ pátẹ́lẹ̀ ní ètò kú original rẹ̀ ní abára èló lọ́ta ibi títí ń sẹnu ẹ 20 20. Òyìnbó ni wọ́n rí sẹ́yìn, wọ́n ní wọ́n pé 20, àmì tó ń pè, are you saying $20,000? Bí wọ́n ṣe kówó fún tó dolówó nù.
Allah.
Lọ́ba padà sílé, bàbá olówó béèrè pé kí ní dùn ọ̀nù. Lọ́ba sọ̀tàn ayé rẹ̀ fún ah olóko oríire, kò sí ọ̀nù ngbòjú ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, òun náà bá ní ẹ lọ́ọ́ bá ń ra adìyẹ, aago 10 ní ẹbí mi rà wá. Wọ́n bá rà dé, ọba da poison lẹ̀ fún gbogbo wọn. Òun náà bá tún kó lọ ọjà ńjọ́ kejì. Déédéé pé òun kó tiẹ̀ dọ́jà báyìí ní sanitary inspector dé wọléwọlé tí ń wò di aláṣejù. Ìwọ ló ń faraàlú poison mu ntọ́ba dẹ́wọ̀n nu. Má forí wéra wọn, kò jọra wọn.
Yé má fọmọ wọmọ. Torí kádàrá yàtọ̀ láti sàtíyà, má forí wéra wọn. Kádàrá yàtọ̀ láti sàtíyà,
Má forí. Ẹrú Ọlọ́run tó sanwó wá sí i, Dr. Jubril Dọ̀tun Sanusi, ẹni máa padà sí ibú títí ayé.
Àmín.
Ọ̀kan lọ́mọ gbogbo Oòduà, ọba tó níyìn ò ní fi ń ráre.
Àmín.
Lágbáríkà alukur'an.
Àmín.
Ọ̀kan lọ́mọ tá a ní bàbá ìdùnnú.
Bàbá ìdùnnú.
Jubril Sanusi tá a ní kò ní ráre.
Kò ní ráre.
Ọlọ́run tó dá ẹ kò ní mú ẹ.
Ní mú ẹ.
Ẹni bá fẹ́ mú ẹ kò ní rí ẹ mú. Ọ̀kan lọ́mọ Oòduà, ẹ̀mí gígùn Olúwa bá wà fún ẹ.
Bá wà fún ẹ.
Àlàáfíà
Olúwa bá wà fún ẹ.
Mo ṣàdúrà lọ́pọ̀lọpọ̀. Ìjọ wa Ìtàádùn Waizin, Yorùbá Land Council for Islamic Preacher, gbogbo àwọn oníwàásí ilẹ̀ Yorùbá la kójọ síbẹ̀. Ọlọ́mọdàjọ́ náà wò.
Àmín.
Wọlá títóbi Alukuran, gbogbo state la wà. Bó o bá ti já àfa tó rò pé ń wà sí nìwọ náà tó kọ̀ ọ̀rẹ́ dẹ̀ mọ́ tó kì í so ń jìbìtì, wọ́n rí wa ṣetán láti gbà ọ́ síbẹ̀. Ọlọ́run fa àlùbáríkà sí.
Àmín.
0057818180.